Tán bẹ́ẹ̀ làwọn kan tún gbọ́nwọ́ rẹ̀ sáwo. Gbogbo ìgbìyànjú àti akitiyan tádìẹ wá ń gbà tí fi ń làágùn láti dẹ́kun ìwà àbàjẹ́ làwọn òbílẹ̀jẹ́ èèyàn yìí tún kó yẹ́bò. Atótó arére, gbogbo ọmọ Nàìjíríà pátápátá, ẹ̀yin ọ̀tọ̀ǹkù léèyàn, ẹ̀yin alẹ́nulọ́rọ̀ láwùjọ, ẹ dìde. Ọ̀rọ̀ fipábánilòpọ̀ yìí tó gẹ́, ó yẹ kó dópin lórílẹ̀‐èdè Nàìjíríà. Àṣà nítorí àwíjàre kí tó tán lẹ́nu awíwíwí ayányányán, kàkà kóró lára ọmọ ìyá àjẹ wọn níṣe ní tún fi gbogbo ọmọ rẹ̀ bí wálẹ̀. Báwọn àfáà ti ń wí làwọn pásítọ̀ ń sọ, àwọn ẹlẹ́sìn àbáláyé ò dákẹ́, bẹ́ẹ̀ làwọn ògbìnkàngbìnkàn nínú àwọn èèyàn náà ò kányìn. Ìjọba Nàìjíríà gbófin tó le jáde láti fi gbógun ti ẹ̀sùn fipábánilòpọ̀ yìí, ṣùgbọ́n bó ti le tó, ó ṣe mí láàánú wípé àwọn oníṣẹ́ láabi yóò jáwọ́ ń bẹ̀. Ẹ wò ó, ṣé ẹ ti rójú ayé àbẹ́ẹ̀rí ni? Wọ́n ń bà àwọn ọmọbìnrin wa láyé jẹ́. Ọ̀pọ̀ òrílẹ̀ ọkọ gbé, ọ̀pọ̀ ò lè bímọ mọ́, ọ̀pọ̀ nínú àwọn ọmọbìnrin wa ló ti yapò kí nítorí ìwà burúkú tí wọ́n ń wù yìí. Ọ̀pọ̀ tí ẹ̀rí lé ọkọ gbé rárá nítorí ìtàn àbàmì tán ti kọ sínú ayé ọmọ ọlọ́mọ, bẹ́ẹ̀ tí ó sì lè parẹ́ títí tí bèlà ó fi fọn fèrè. Ẹ wò ó, ojú mi tún ti rí, etí mi sì tún ti gbọ́ gbọ́kẹ̀lú. Kí ni mo tún rí? Kí ni mo tún fẹ́ sọ? Wọ́n tún ti fipá bọ́mọ kan lòpọ̀ jèrè. Mo wá rí i wípé àìpẹ́ láyé lójú ẹ̀dá ò rí bi, bá a bá gùn lẹ́mìí á bá wọn pata ara mọ̀ǹdà. Wọ́n mọ̀ tí tún ta yọ ọmọ ọlọ́mọ rọ̀. Wọ́n fi tipá, wọ́n fi bá ọmọ oṣù 3 péré lò pọ̀. Èmi ló ti jẹ́. Kí la fẹ́ ṣe sírú ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yóò jèrè? Irú orin wo là ń kọ sígbẹ̀du ká fi tipá bọ́mọ oṣù 3 lò pọ̀? Irú adùn wo lẹ̀dá fẹ́ rí ń bẹ̀? Òfin Nàìjíríà lórí ẹni tó bá fipá bọ́mọ ọdún 12 lò pọ̀, òun ni wípé yóò lo 60 ọdún lọ́gbà ẹ̀wọ̀n. Ẹni tó wá fi tipá bọ́mọ oṣù 3 ló ń pọ̀, ọdún mélòó lòun fẹ́ lò lọ́gbà ẹ̀wọ̀n? Ṣé làákàyè wo òṣì ni àbá níyè mọ́? Kí ló dé táwọn hùwà burúkú ládùrú gbogbo bí Olúwa mi ọba Èdùmàrè ṣe ń bá wa sọ̀rọ̀ tó? Ṣó yẹ ká tún máa jáwọ́ nínú ìwà ìkà? Ẹ jẹ́ fi wà kálẹ̀ ká mú wọ ọmọlúàbí wò ó jèrè. Olúwo ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kì í ṣe kó ronú pìwàdà. Bí ìbá tiẹ̀ ṣe pa ṣe làákàyè ni oríṣiríṣi àìsàn ń bẹ níta bákan, òjò rọ̀ ń bà nǹkan ní wa jẹ́, ṣé kò wá tó fún wa ká ṣe làákàyè? Ẹ wò ó, coronavirus kéré nínú àbámọ̀ tí ń bọ̀ wá ṣayé. Tẹ bá kọ̀ tẹ́ ẹ̀ jáwọ́, Olúwa ní kí n sọ fún yín pé késekése lẹ sì ń rí, kàsàkàsà ń bọ̀ lọ́nà bá ba késekése. Tẹ́ ẹ̀ bá jáwọ́ nínú ìwà ìkà, bólúwa bẹ bójú wo rẹ̀ pẹ́rẹ́, gbogbo àgbáńlá ayé ní omi tìtì. Bíbélì ní Olúwa ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kì í ṣe kó ronú pìwàdà. Ẹni tí ń kọrin tí ò da ìfẹ́ ti ara rẹ̀ gbọ́, òrókù kálẹ̀ tá ń pa á, ìka di méjì ó jèrè. Ìwà tí wọn náà wù tó mọ̀ pé kò dáa, mo fi ó jáwọ́ ń bẹ̀. Alukurani ní wípé wa ma kana Allahu liyu'azzibahum wa anta fihim wa ma kana Allahu mu'azzibahum wa hum yastaghfirun. Olúwo ò ní fìyà jẹ nìkọ̀ọ̀kan wa lódiwọ̀n gbà tá a bá ti túbá kò nínú ẹ̀ṣẹ̀ tá a sì padà síbẹ̀ mọ́. Èmi dúró báyìí náà, Àlàbí Erin lálọ́ ọmọ èjìdí àlọ́. Mo bá bí yín pé ta ló kewì náà sí yín létí, ẹ pé mi Abdul Jalil ọmọ Abdul Gafari ní Àlàbí Akéwì ni mò ń jẹ́, Àlàbí Erinlálọ̀, CEO Erinlálọ̀ Entertainment.